Ní ọjọ́ Thursday tí Olóòlù wá sí àdúgbò bíbá yìí, mo wà nínú ilé ní òkè bẹ́ẹ̀ yẹn, nínú ilé ní òkè ibi tá a ti kó kúrò níbẹ̀ ni mo wà bọ̀. Nínú yàrá ibi tá a wà, net wà níbi ojú window wọn. Ibẹ̀ ni mo ti ṣe fídíò mọ́tò àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn èrò tí wọ́n wà ní títí káàkiri tí wọ́n ń dúró de Olóòlù. Olóòlù kò kọjá níbí báyìí, pé káwọn èèyàn lè máa sá lọ, pé Olóòlù Sàrán Atọ́lú ni mo kọ síbi fídíò yẹn, pé káwọn èèyàn Fídíò.
Ọkọ síbi Ṣé fídíò ló ṣe àbí fọ́tò?
Fídíò tí mo fídíò àwọn Àmọ̀tẹ́kùn tí mo ṣe yẹn, mo wá kọ Olóòlù Sàrán Atọ́lú síbẹ̀ káwọn èèyàn mọ̀ lè bá gba ọ̀nà bíbá yìí wá padà bọ́. Mo ṣáà post fídíò yẹn. Bó ṣe dálẹ́, àwọn èèyàn ní kí n delete. Àwọn èèyàn message mi ti pẹ̀, wọ́n ní kí n delete àwọn fídíò yẹn pé kò dá ìpẹ́. Mo lè delete ẹ̀ lójú ẹsẹ̀. Mi ò mọ̀ pé wọ́n ti screenshot fídíò yẹn. Wọ́n ṣáà wá bá mi lọ́jọ́ Friday, Saturday, lọ́jọ́ Friday ní bí ọwọ́ ọ̀sán. Mo ṣe lọ́wọ́ wọn, àwọn Sokoti àtẹnìkan, àwọn méjì náà wá. Wọ́n ní ṣé mi ni mò ń jẹ́ mi ì sí ní ṣọ́ọ̀bù, mo lọ ra nǹkan bọ́ tí mo ṣe dé.
Àdúgbò yìí Sokoti yẹn ń gbé àbí?
Ó dà ìpọ́n náà bí òwe mi ìmọ̀ bẹ̀ gan. Bí mo ṣe dé ṣọ́ọ̀bù padà ní ẹ̀ńtajà wà ṣọ́ọ̀bù pé ṣé mo ráwọn tí wọ́n ń wá mi. Mo náwọn wò, mo kàn rí wọn tán dúró níbi pọ́ọ̀pù tó wà ní ọkọ̀ ọ̀dọ̀ wa. Wọ́n wá ní kí wọ́n ṣe bàbá mi ní ṣọ́ọ̀bù nìyẹn pé ṣé mi ni mò ń jẹ́ Adé láti òkè. Wọn wá ní ẹ̀ wọ́n kẹ́ bẹ̀rẹ̀ sí ni mi ṣe pé wọ́n ní bàbá mi kìíní, bàbá mi dẹ̀ ti kú, ìyẹn ò ti mú. Bó ṣe wá di wọ́n sàní àwọn ń gbé mi lọ ní nǹkan kan, àwọn tí wọ́n gbé mi bọ̀ nísìn, wọ́n sì pa àwọn ọlọ́pàá ní ẹ̀kan wá gbé mi. Wọ́n sà àwọn èèyàn sábà mi bẹ̀bẹ̀ nǹkan tó ń pa àwọn tó wà lọ́dọ̀ àwọn balógun ọ̀dọ̀ amúkọ. Wọ́n ní kò sọ́wọ́ mi káwọn sàgbé mi lọ. Bó ṣe wá di àwọn adé bí ọ̀rẹ́ méjì ní Sokoto, wá sọ pé kánjá káwọn òde ọ̀dọ̀ àwọn eléégún ní òde ajé, kọ́mọ gbé mi lọ́dọ̀ àwọn kábíyèsí nǹkan kan. Wọ́n sà pariwo pé ẹ̀yìn Olúbàdàn ní káwọn wá gbé mi, Olúbàdàn ní káwọn wá mi rí, Olúbàdàn ní káwọn wá mi kàn ẹ, àwọn mi yóò sẹ́wọ̀n ẹlẹ́wọ̀n, màá sẹ́wọ̀n pé ní tí mo ṣe yí ìwé ẹ̀wọ̀n ni yóò jà sí nǹkan kan, pé torí èyàn síwẹ̀ ẹ̀ Olúbàdàn ló ti lọ́wọ́ sọ́wọ́ mi nǹkan. Wọ́n ṣáà mú mi lọ, wọ́n mú mi débẹ̀ ní ti ẹ̀kúnlẹ̀, mò ń bẹ́ wọn. Wọ́n ní àwọn èèyàn wà mí ní pé wọ́n máa gbé mi lọ sí police station padà, pé àwọn ò dárí jì mí. Bó ṣàṣẹ dọjọ́ Saturday, òní wọ́n ní wọ́n kàn wá gba béèlì mi, wọ́n mi jáde.
Ó sùn bẹ̀ mọ́júmọ́ ni?
Mo sùn bẹ̀ mọ́júmọ́, mo sùn akúkú mọ́júmọ́.
O sun abúgbù mọ̀júmọ́?
Bẹ́ẹ̀ni.
Torí pé o ṣe fídíò tó kàkọ́ pé Olóòlù is around.
Àràdà tó lula.
Àtolú lásán. Bẹ́ẹ̀ sẹ́ nínú fídíò yẹn, kò sólóòlù gangan nínú fídíò yẹn.
Mi ìmẹ́ tó dé lòlù gan, mi ì rí àwọn èèyàn tó súnmọ́ lòlù gan bẹ́ẹ̀, àwọn tó dúró káàkiri àtàwọn àmọ̀tẹ́kùn.
Gbogbo àgbáyé náà ń gbọ́, àwọn àgbáyé náà ń gbọ́.
Bọ́ bó ṣe wá di wọ́n ti gba béèlì mi tán ní wọ́n sọ wípé àwa bọ́ta, mo ti ẹ̀kọ́ bàtà mi dání wípé kí n máa wọ́n wá ní ẹyin pé kí n lọ wọnú mọ́tò. Ibo ni a tún lọ? Wọ́n sọ pé mò ń lọ sí òde ajé, pé wọ́n fẹ́ ṣe orò fún mi. Àwọn èèyàn mi tọ́lẹ̀ tẹ̀lé mi náà, àwọn náà tẹ̀lé mi. Wọ́n ní káwọn mi sọ pẹ̀tà sáde bẹ́ẹ̀. Wọ́n ní káwọn ọmọ mi lọ ra ẹran, wọ́n lọ ra aṣọ pupa, wọ́n ra bíléèdì, torí mọ́mì mi yóò bá mi fa irun orí mi. Nígbà tí wọ́n ṣe gbogbo ẹ̀bọ nǹkan tí wọ́n kàn ní pé kí wọ́n wá gbé ẹran sí mi lọ́rùn, wọ́n ní kí n máa gbé ní ìsò nídìí ògùn, kí n jókòó sórí odó. Mo sáà dọ̀tẹ̀, mo ṣe bẹ́ẹ̀, mo bọ́ ṣọ, mo ṣe gbogbo ẹ̀. Bó ṣe wọ́n ṣàṣe tán, wọ́n wá mú ẹran yẹn, wọ́n pa ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n pa sí pásá ni wọ́n pa orí mi gan náà ti pa, torí orí mi lẹ̀jẹ̀ rẹ̀ sílé straight. Wọ́n pa síbẹ̀, wọ́n dẹ̀ dà sí mi lórí. Wọ́n ṣàṣe tán, tá a ṣe wá ṣe tán, tá a wá wọ inú ilé náà, wá sọ pé wọ́n fẹ́ ṣe live fún mi, pé wọ́n máa ṣe fídíò fún mi, wọ́n máa ṣe live. Bí wọ́n ti ń ṣe kíní yẹn náà, àwọn èèyàn náà ń ṣe fídíò, táwọn èèyàn ti ẹ̀ ṣépè fún mi tán. Àwọn kọ̀ọ̀kan ń ṣàdúrà, àbáwọn bẹ́ẹ̀ tó wà mí, àwọn ọmọ tó wà mí, èpè làwọn ń ṣe pé kí wèrè gbórí òkè nǹkan. Wọ́n dẹ̀ ní kí n jó káàkiri ìdí ògùn wọn. Mo ṣáà ṣe gbogbo nǹkan ní kí n ṣe. Wọ́n ṣe wá ṣe tán, mo ṣáà wọlé. Wọ́n ní ẹ̀jẹ̀ yẹn gbọ́dọ̀ gbẹ̀mí la, pé ọjọ́ kejì ní kí n tó wẹ̀. Àárọ̀ ọjọ́ kejì mo ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe live o, pé wọ́n máa ṣe live fún mi. Live tó dẹ̀ máa ṣe mi, ó láwọn nǹkan tí mo gbọ́dọ̀ sọ nínú live tó fẹ́ ṣe. Àwọn nǹkan tó wá ní kí n sọ ni wípé ẹ̀jẹ̀ àgbà tí mo ti fojú kan Olóòlù, ara mi ò balẹ̀ láti sọ àti mo fi wá sí òde ajé táwọn ẹ̀mí mú mi wá síbẹ̀. Níwà àwọn náà dẹ̀ wá gbé mi ní ṣọ́ọ̀bù mi.
Ní kò sọ yẹn jáde.
Wọ́n ní kí n sọ.
Sósì rí bẹ́ẹ̀ fún wọn?
Rárá o, nǹkan kan ò ṣe mí. Wọ́n wá ní pé kí n sọ bẹ́ẹ̀ pé ẹ̀jẹ̀ ń dà lára mi, pé àgbà mo ti rí ẹ̀jẹ̀ létí àti ìdí. Èmi ò dẹ̀ rẹ̀ jẹ́ kankan, mi ì fi kankan sára, kódà mi kíkà dùgbò tí ì dè mi ì ṣe. Mo sáà sọ gbọ́n tán ní kí n sọ gbogbo ẹ̀ pátápátá. Ó sì ní kí n sọ pé ara mi ò yá, ara mi ò balẹ̀, nǹkan kan, gbogbo ẹ̀ ni mo sọ. Ó dẹ̀ ní pé nǹkan táwọn fẹ́ ṣe ti tán, pé àwọn èèyàn mi lè mọ́ lọ. Bọ́ bá ṣe wá ṣe tán náà, wá pé ẹ̀yìn daddy wa àti ọkọ mi wọlé. Ìyẹn sáà bínú jáde. Ó yá, ó ní wọ́n ṣe pé nǹkan kan bú òun, pé ìgbà tóun ní kán bá wọn reduce owó tán fẹ́ gbà. Lẹ́yìn ìgbà tára gbogbo nǹkan tán ní kára, wọ́n sì wá gba 400,000 lọ́wọ́ ọkọ mi. Ó ṣe transfer yẹn fún wọn láti Opay ni, receipt ẹ̀ wà lórí fóònù ẹ̀. Wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀.
Owó béèlì nìyẹn o.
Rárá.
Náà ni owó béèlì.
Rárá o,
Olóòlù náà ni ó ti yé mi.
Ní àwọn ọlọ́pàá gba tiwọn lọ́tọ̀ bá wọn náà ti wá.
Ní tí mò ń sọ yé mi sẹ́, owó béèlì lé Olóòlù.
Àwọn sáà wọ́n gba 400,000, wọ́n gba 400,000 ní ọwọ́ ọkọ mi tó ṣe fún wọn ní transfer. Wọ́n dẹ̀ ní pé ká máa lọ, pé wọ́n ti tó, pé nǹkan kò ní ṣe mí. Bọ́bọ́ ṣe wá di àárọ̀ ọjọ́ kejì, ó tiẹ̀ wá bóyá torí àwọn òun nù ibi tẹ́mi wà ní ilé jẹun kankan. Mo wá pe nọ́ọ̀sì ní pé kí wọ́n wá fún mi ní drip. Ibi tí wọ́n ti wá fún mi ní drip yẹn lọ ni àwọn yẹn ti wá ń pè mí wọlé. Gbogbo yẹn sáà ń pè mí, sẹ́mi ìsìn náà láì ní sẹ́mi nǹkan tó ń lọ ni. Wọ́n ní o ti kú. Mọ́lẹ́mi ò kú, èmi ni mò ń bá yín. Àwọn tí mo lè bá sọ̀rọ̀, mo bá wọn sọ̀rọ̀. Àwọn tí mi lè reply wọn, mo tiẹ̀ fi wọ́n lẹ̀, mi reply. Ibi wọn lọ́rẹ̀ mi kankan sí ẹ pé mi sí ẹ kankan sí pé òun nìkan ló post pé mo ti kú àti bó ṣe ń fárí fún mi, gbogbo bó ṣe ń ṣe. Ọ̀rẹ́ mi yẹn ló post ẹ̀.
Ní WhatsApp mi tí mo pè àṣewẹ̀ ló yẹ kó post irú nǹkan yìí tó dẹ̀ mọ̀ pé mi ni mo wà lórí ìjókòó bọ̀, àwọn èèyàn sáwọn ní gúfẹ̀ wọn gbèsè pé ó ṣáàjú létè, ó ṣe ń sàn pariwo ti kú, ti kú, èmi ò kú ọ, èmi ò kú ọ. Àwọn nìkan wá ní pé kí n ṣe kẹ́mi náà ṣe fídíò kí n jẹ́ kán mọ̀ pé mo wà ní àyè. Mo ní mi ì lè tí ì rí TikTok mi wọ̀, àṣé wọ́n ti delete TikTok mi gan. Ìgbà tí mo fẹ́ login padà, kò gbé account mi wá. Mo ṣẹ̀ṣẹ̀ sí account mi ni pé káwọn èèyàn follow mi, mo ṣẹ̀ṣẹ̀ sí padà ní nǹkan tó wà mẹ́rin bọ́. Mo ti ṣe fídíò láì pé mi ò kú.